Ìjọba ti padà fura sí ọ̀rọ̀ Wàsíù Ayinde yìí, ọ̀rọ̀ ipò Àwùjalẹ̀ eléyìí tí Wàsíù Ayinde náà ní òun lẹ́tọ̀ọ́ sípò náà. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, nígbà tó di ọjọ́ 13 nínú oṣù keje ọdún 2025 tí Ọba Síkírù Adétọ̀nà tó ti wàjà, Àwùjalẹ̀ tìjẹ̀bú náà ló kúkú ti di pé kí wọ́n fi ọba míì jẹ, torí Yorùbá ló sọ wípé bí ọba kan ò bá wàjà, òmíì ò kì í jẹ. Nísìnyìí lásìkò yìí tó wáá tó kí wọ́n yan Àwùjalẹ̀ míì nílùú Ìjẹ̀bú, nǹkan ti fẹ́ máa lágbára gan-an báyìí o. Ṣé ẹ gbàgbé wípé àwọn ìdílé ọba tí Fúṣẹ̀gbùwà wọ́n ti sọ wípé àwọn ò mọ Wàsíù Àyìndé rí gẹ́gẹ́ bí ọmọ ilé ọba. Wàsíù Àyìndé sì ti ní òun ò gbà o. K1 ti lóun ò gbà, ó ti ní ọmọ ọba, ọmọ ìdílé ọba òun lòún jẹ́. Àfàìmọ̀ wá ní ipò Àwùjalẹ̀ yìí kò ní lágbára díẹ̀. Kí nìdí? Nínú ètò ọmọoyè tuntun tí wọ́n fẹ́ yàn, tí wọ́n fẹ́ ṣe, Wàsíù Àyìndé torúkọ rẹ̀ gángan jẹ́ Wàsíù Àyìndé Ọlásùnkànmí Adéwálé Ọmọgbọ́láhàn Adésànyà Anífowóṣe, tó jẹ́ ọmọọba Akilẹ̀ Ìjẹ̀bú Òde, gẹ́gẹ́ bí oyè tí wọ́n fún un, gẹ́gẹ́ bí oyè tí Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà tí wọ́n fi wọ́n jẹ ní bí ọdún 2 báyìí sẹ́yìn. Now, ní nǹkan bí ọjọ́ 3 oṣù kejìlá ọdún 2025 ni wọ́n kọ lẹ́tà láti fìfẹ́ hàn. Àwọn èèyàn ń kọ lẹ́tà lóríṣiríṣi láti fìfẹ́ hàn sípò náà wípé àwọn fẹ́ jẹ Àwùjalẹ̀ o, ìyẹn àwọn ọmọ ìdílé ọba ní inú ẹbí Fúṣẹ̀gbùwà. Now, kò sẹ́ni tó rò pé K1 tiẹ̀ lè jáde pé òun fẹ́ dupò ọba tàbí jẹ Àwùjalẹ̀. Kò sẹ́ni tó rò ó. Ṣùgbọ́n torí pé kò sẹ́ni tó rò ó, kò sẹ́ni tó rò pé bóyá K1 lè wàá sọ pé òun fẹ́ jẹ ipò, wọ ipò orí àpèrè àwọn baba baba ńlá baba wa yẹn, ó jẹ́ nǹkan tó kọ́kọ́ ya àwọn èèyàn lẹ́nu, tó bá àwọn èèyàn lójijì, torí àwọn èèyàn ò kí ń rò ó pé bóyá onífújì kan tàbí olórin kan tàbí lè dédé sọ pé òun fẹ́ dọba. Now, tó dẹ̀ ti wá ṣẹlẹ̀ báyìí, ọ̀rọ̀ Wàsíù Àyìndé ó ti wá fẹ́ di tó ń da àárín ìdílé Fúṣẹ̀gbùwà àti Jádíara rú. Ṣé ẹ gbàgbé pé inú ilé Jádíara gangan ni Wàsíù Àyìndé sọ pé àwọn ti jáde wá, tó sì jẹ́ ara ẹ̀ka nínú ilé agboolé Fúṣẹ̀gbùwà? Now, nígbà tọ́rọ̀ ti wá rí bó ṣe rí yẹn, àwọn tí ó ń bára wọn jà nínú ilé lórí ọ̀rọ̀ ipò olórí ẹbí, òṣò olórí ẹbí, àwọn yẹn náà tún wà ńbẹ̀. Kó tó di pọ́rọ̀ Wàsíù Àyìndé dé, àwọn kan ní ẹnìkan ló lórí ẹbí, ẹnìkan kọ́ ló lórí ẹbí, ẹnìkan ní igbákejì ẹbí. Torí lórí ọ̀rọ̀ olórí ẹbí tí wọ́n ń jà sí yẹn lọ́tọ̀ ọ̀tọ̀ ni, ṣùgbọ́n bóyá gbogbo ìyẹn akọ́kọ́ gbọ́ pé ó wọ̀ sin bí ọbẹ̀ páànù, ó wọ̀ sin, torí ń ṣe ni wọ́n sáré parí ìjà lórí eré láàrin àwọn àsìkò kan lórí ọ̀rọ̀ ti Wàsíù Àyìndé. Now, ọ̀rọ̀ tí rí bó ṣe rí, olórí ẹbí Jádíara Akínọlá Ọ̀dẹ́dínà ló ti kọ́kọ́ kọ̀wé pé àwọn kò mọ K1 rí o. Olórí ẹbí Fúṣẹ̀gbùwà tó jẹ́ ọmọọba Abdulateef Owóyẹmí, àwọn yẹn ní ẹni sùúrù, kì í ṣàsìkò tá a jàre, ẹ jẹ́ ká fi ara balẹ̀, ká fi ara balẹ̀, ká jẹ́ kí Wàsíù Àyìndé kọ lẹ́tà wá. Kò lé ìgbà tó bá kọ lẹ́tà dé, wọ́n á wo ohun tó wà nínú ìwé yẹn, torí ó gbọ́dọ̀ ṣàfihàn bàbá Wàsíù Àyìndé, bàbá bàbá Wàsíù Àyìndé, bàbá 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 Wàsíù Àyìndé, bàbá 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 lórí méje. Wọ́n á tọ̀ ọ́, tó bá tọ̀ ọ́ tán rí pé bẹ́ẹ̀ lórí, ó náà lẹ́tọ̀ọ́ láti farahàn, láti fìfẹ́ hàn gẹ́gẹ́ bí ọmọ ilé ọba nìyẹn, kò ń ṣe tó le. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ́yín tó di pé kínní, bí Wàsíù Àyìndé ṣe kọ lẹ́tà tiẹ̀ gbáǹ tó submit ní fọ́ọ̀mù jàre, fọ́ọ̀mù tán ní kó submit, tó submit fọ́ọ̀mù ní ọjọ́ 10 oṣù kejìlá ọdún 2025, kò fẹ́ẹ̀ pé 24 hours Ìgbà tó di ọjọ́ 11 oṣù kejìlá ọdún 2025 làwọn ìdílé Fúsẹ̀gbùwà náà bá fèsì padà wípé àwọn ò mọ Wàsíù Àyìndé rí, àwọn ti yẹ fọ́ọ̀mù Wàsíù Àyìndé wò, gbogbo àwọn tó to orúkọ rẹ̀ gẹ́gẹ́ bí bàbá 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 rẹ̀ tó fi wá gbọ́dọ̀ jẹ́ni tó lẹ́tọ̀ọ́ sí ipò Àwùjalẹ̀ yẹn, àwọn ò rí pé kò jẹ́ ojúlówó. Ṣé wàá rí bẹ́ẹ̀ yẹn? Ó ní mo fẹ́ ká wò kankan kan. Àwọn kan ní ṣé láàárín 24 hours, eléyìí tí kò tiẹ̀ wá tó 24 hours yẹn gan, wọ́n ní ṣé láàárín 24 hours ní àwọn ẹbí Fúsẹ̀gbùwà tí wọ́n sọ pé àwọn tẹ́wọ́ gba fọ́ọ̀mù, tí wọ́n wo àwọn information tó wà ńbẹ̀ náà, ti já sáré ṣiṣẹ́ ìwádìí wọn, tí wọ́n sì ti rí i pé lóòótọ́ bàbá tí Wàsíù Àyìndé ń sọ pé bí òun kọ́ ló bí ń tòótọ́. Wọ́n ní a jẹ́ pé wọ́n ti ní Wàsíù Àyìndé nínú tẹ́lẹ̀, bóyá kẹ̀ bóyá nítorí ìwà táwọn èèyàn ń sọ pé Wàsíù Àyìndé ò ní. Ọ̀pọ̀ ló ní Wàsíù Àyìndé ti ní ìgbéraga jù. Àìmọye fídíò làwa náà sì ti rí nígboro àgbáyé eléyìí táwọn èèyàn ń tọ́ka sí wípé Wàsíù Àyìndé ìgbéraga ti pọ̀jù jáde, ìgbéraga ti pọ̀jù jáde. Tọ̀ ṣáwọn nǹkan yìí náà ló wá ti tó ń torí àwọn kan sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n gbogbo ẹ̀ gbogbo ẹ̀, olóye onílàákàyè lẹ́yìn tẹ̀ ń wò wá lágbàáyé, ẹ máa fi sójú òpó ìfi èrò ẹni hàn sí comment section yẹn. Ìyẹn gbọ́ tìta òjókòó. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àlàyé ọ̀rọ̀ yẹn, nígbà tó wá di wípé wọ́n fèsì padà, ṣé a sì mọ̀ pé Wàsíù Àyìndé, gẹ́gẹ́ báwọn èèyàn ṣe sọ, wọ́n ti ní ọmọ bàbá Bọ́lá Ahmed Tinubu ni, wọ́n jọ wà ní, wọ́n jọ rò pọ̀ ní, wọ́n jọ lẹ̀pọ̀ ní. Ṣé ẹ sì rò pọ̀rọ̀ yóò lè wọ̀? Ṣùgbọ́n ibi tọ́rọ̀ wá dé báyìí, ó dàbí ìgbà tí ọwọ́ ìjọba ti ń wọnú ọ̀rọ̀ náà. Ẹbí mi pé bíi báwo? Nígbà tọ́rọ̀ yẹn jáde bẹ́ẹ̀, ṣáájú ní ilé ìdílé Fúsẹ̀gbùwà sí ní ẹ má wọrí o, ọjọ́ ajé a máa kéde àwọn ọmọ oyè o. Tá a bá ti kéde ọmọ oyè látó bọ́ sí ìpele tó tún kàn. Ìpele tó kàn ni pé títọ́ bó ṣe kàn tọ́ kán tó wá mọ ta gangan ni ó jẹ́ ojúlówó ẹni ọmọ oyè gangan tí ó wà jọba. Ṣùgbọ́n ìdílé máa forúkọ síta. Ǹjẹ́ kán kó léètì gbogbo ẹ̀ papọ̀ ní Monday tán ní àwọn ó sọ̀rọ̀. Ìgbà tó di Friday ni ó bá di pé wọ́n bá sáré ṣe pé ìpàdé oníròyìn níjọ́ Friday, ọjọ́ 12 oṣù kejìlá ọdún 2025 pé ẹ wá o, ẹ̀yin èèyàn, á ti sọ pé a gbé ìpàdé oníròyìn jáde láti kéde, ṣùgbọ́n a ní lè kéde mọ́ torí àwọn ìdí kan. Wọ́n ṣẹ́wélé. Ìgbà tó wá sọ bẹ́ẹ̀ yẹn làwọn èèyàn ti ń fura pé ẹ wá o, ṣé ìṣe pé àwọn ará bíi yìí, ọ̀rọ̀ òṣèlú ti wọ̀ lórí ọ̀rọ̀ ti K1? Tá a bá sì ní àwò ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, wọn ló fẹsẹ̀ méjèèjì tiro. Ìbéèrè táwọn kan wá béèrè ni pé àfàìmọ̀ báwo ni K1 kò ṣe ní padà di Àwùjalẹ̀? Àwọn èèyàn ní K1 láwùjalẹ̀, ṣùgbọ́n ó dìgbà bá tọ̀ ọ́ bó ṣe kán tọ̀ ọ́ tán ṣe tán tán gbèsè ẹ̀ jáde, ìgbà yẹn gan-an látó mọ̀, torí gbogbo ọmọ oyè náà ni wọ́n máa máa kí lọ́tún lọ́sì. Gbogbo ọmọlé ọba tó bá lòun nífẹ̀ẹ́ sí, ibikíbi tó bá dé náà ni wọ́n ti máa kí lọ́tún lọ́sì pé kábíyèsí, kábíyèsí. Ẹ máa fòye gbé bọ̀. Ibi tọ́rọ̀ wá wá rèé. Bàbá Bíọ́dún Ògìdán, àwọn ló kéde, torí àwọn ni agbẹnusọ ilé ẹbí Fúnṣẹ́gbùwà, wípé ẹ wá o, ọjọ́ Monday tá a sọ irọ́ o, Friday ni wọ́n ti sọ pé kò ní lè ṣeé ṣe mọ́ o nítorí àwọn ìdí kan. Ìyẹn gbọ́ tìtọ̀ jókòó. Ṣùgbọ́n àwọn èèyàn wá sọ kinní kan, wọ́n ní Ọ̀túnba Kúnlé Hasan ní àwọn kan ti ń sọ pé wọ́n ń gbọ́ òórùn rẹ̀ kó dàbí tó ń gan ni àwọn àgbààgbà alé fẹ́ fà kalẹ̀ ni wọ́n fẹ́ mú. Torí ní ọjọ́ 6 oṣù kejìlá ọdún 2025 tí Ọ̀túnba Kúnlé Hasan wá fi ara hàn pé ẹ wá o, mo fẹ́, èmi náà nífẹ̀ẹ́ sípò Àwùjalẹ̀ yìí, ohun tó dáa kì í kò yẹ fún èèyàn kan ṣoṣo o, bó tiẹ̀ jẹ́ pé èèyàn kan ṣoṣo náà ni ó padà débẹ̀, ni wọ́n ti ní bàbá Fásì Yusuf àtolórí ẹbí Jádíára wọ́n wà níbi Ìfarahàn tó wáyé yẹn nígbà náà. So làwọn yẹn fi wọ́n pé ó dàbí ti ẹni tán fẹ́, bóyá ẹni tán fẹ́ gbé tàbí fà kalẹ̀ rèé. Olórí ẹbí Lateef Owóyẹmí àti Ọ̀túnba Adédòkun Jádíára, eléyìí tí Ọ̀túnba Adédòkun Jádíára tí wọ́n ní àwọn ni wọ́n jẹ́ bíi igbákejì olórí ẹbí, àwọn ń jà. Ọ̀rọ̀ kóòtù wà nílẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe sọ lọ́la àkọ́kọ́ ńgbà yẹn. Ọ̀rọ̀ kóòtù wà nílẹ̀ eléyìí tí wọ́n bára wọn fà, ṣùgbọ́n tó jẹ́ pé later ó kọ́kọ́ wọ̀ sin báyìí díẹ̀ bí ọbẹ̀ pánù. Ṣùgbọ́n ní ọjọ́ 17, 17 oṣù kẹsàn-án ọdún 2025 dẹ̀ ni wọ́n ti kọ́kọ́ gbé ara wọn lọ ilé ẹjọ́. Ní báyìí dẹ̀ rèé tí wọ́n ti wá gbéra wọn lọ sí ilé ẹjọ́ ní September 17 tí wọ́n ti bára wọn fà á, ìyẹn wà ńbẹ̀ lọ́tọ̀. Ṣùgbọ́n ibi tọ́rọ̀ wá ń lọ ni pé ọ̀rọ̀ ipò Àwùjalẹ̀ yìí, ṣé kò ti wá máa dí kókó? Ṣé kò tún ní máa túbọ̀ le sí i? Torí pé Jádíára àti Fìdípọ̀tẹ̀ tí àwọn èèyàn sọ pé Wàsíù Àyìndé kò sọmọ bẹ̀, òun dẹ̀ ni wọ́n ti wá sọ pé ọmọ bẹ̀ làwọn fúnra àwọn o. Wàsíù Àyìndé ti sọ yẹn. Yàtọ̀ pé Wàsíù Àyìndé sọ yẹn, aráalé kan tún ti wá jáde tó sọ̀rọ̀. Aráalé ti jáde, ó sì sọ̀rọ̀. Now wọ́n ti ní àwọn, ìyẹn Wàsíù Àyìndé, ọmọ ibẹ̀ ni wọ́n. Ẹni tó dẹ̀ tọwọ́ bọ̀wé fún wọn tí wọ́n submit yẹn, ìyẹn Ọmọọba Adétáyọ̀ Odùnẹ́yẹ tí gbogbo èèyàn mọ̀ sí Ẹ̀rù Òbodò. Wọ́n ti ní àlejò gan lọ̀pọ̀ àwọn tí wọ́n ń sọ pé ẹnìkan ìsọmọ onílé, pé àlejò gan lọ̀pọ̀ wọn, pé so àwọn náà mọ̀ tí ọ̀pá bọ òní sísáìn ìwé táwọn sáìn yẹn láti tú àwọn nǹkan kankan síta. Ní báyìí, sọ̀rọ̀ tí wàá máa lágbára báyìí. Ipò Àwùjalẹ̀ táwọn èèyàn ti ń retí pé kọ́ba míì tètè jẹ, ṣé kò ti fẹ́ máa lọ fà á? Torí tán bá ti bẹ̀rẹ̀ sí bára wọn fà lọ báyìí, yóò lè díẹ̀ o, yóò sì lágbára. Ìjọba sì rèé, gẹ́gẹ́ bí táwọn èèyàn ti ń wí wípé ìjọba ti ń tọwọ́ bọ̀rọ̀ ire o, wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. Ibi ọ̀rọ̀ dé dúró báyìí, kí lè rò tiyín? Kí lẹ rò pé ó fẹ́ ṣẹlẹ̀? Kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí lórí ọ̀rọ̀ ipò Àwùjalẹ̀ tí K1 Wàsíù Àyìndé táwọn náà jáde páwọn náà fẹ́ di Àwùjalẹ̀? Kí ni ká máa retí? Tóbi Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò ló ní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ lọ sí ojú òpó ìfèrò ẹni hàn sí comment section yẹn, ẹ já mèrò yín lórí ẹ̀, kẹ́ẹ̀sì jọ́ ẹ bá a pín fáwọn ẹlòmíì. Bẹ́ẹ̀ bá ń wo fídíò yìí fúngbà àkọ́kọ́ láì túbọ̀ mọ rí àwọn ìsọfúnni tó jójúlówó, ẹ subscribe, ẹ like, kẹ comment, kẹ share. Mo mọ̀ pé ẹ̀yin lè yẹn wà wá lè yẹn yín bẹ́ẹ̀ yóò jẹ́ tẹni kì í wò kàn ní ẹni ìfẹ́ wa lẹ́ní tẹ fi ń wò kàn nìyí. Ẹ̀yin YMC tó dáńtọ́, ẹ ké sí a. Ìpolówó ọjà yín ó ṣe pàtàkì ká bá yín gbé síta lórí ìkànnì yìí. Ohun tó ní ṣe pẹ̀lú ìgbélárugẹ yòówù, ẹ máa wò ó, kẹ́ máa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ẹ máa bá wa wo Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀. Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.